Mi ò lè káyé àwọn tí mo ti ṣe ká fún. Tẹ́fọ́lẹ́yìn kan àwọn jíkíní lójú èmi fọ̀dákẹ́rí ẹ̀ ò máa ju ṣíkíní. Ta ló ń fẹsẹ̀ alẹ̀ wọn ní ṣíkíní àrẹ́kà? This is just to beginning. My side, my joke, my lóògùn, my dóògùn wo. Àkàbà bẹ pẹ̀lú àlùwò. Ẹ̀yin kẹ̀yìn bá wo, ta ló tó gbéná wojú ẹkùn mi láì ṣáwó? Bẹ́ẹ̀ni yẹn dá mi lókùnú kàkà kí n fọlẹ́yìn máa kúkú yá dín jẹ́. Tábọ́lá òṣòkùn kà mọ́ ẹni tó máa jẹ́wọ́ ò máa ní jẹ́. Ìlẹ̀ bá forí pípẹ́ ṣe ọba kì í mẹ́jẹ. Ewé ń jẹ́, ajé òkun ń jẹ́. Nítorí mi gbẹ́bọ̀ wà láyé má kó jẹ́. Ẹni dènà dèmí ajẹ́kú ìyà ni ó jẹ́. Ìdáńtẹ́ nóbi today tí mo ti kẹ́ yín. Tí bá mú yín sọ́wọ́, ẹ máa fọ́ ní bí ẹyin. Àṣà mi ní ẹ ò tó mi fi sọ ẹ padà sẹ́yìn. Ẹ má lọ fà bàrà kékeré gbà ńlá. Ẹ má máa wò pé mo pẹ́ bí ti fa ńlá. Èmi ìka. Èmi tí ń dá. Èmi tí ń dá. Olóògùn tó lè gbéná wojú mi ọlọ́run ò tí ì dá. Alẹ́ mi ìka. Alẹ́ mi tí ń dá. Olóògùn tó lè gbéná wojú mi ọlọ́run ò tí ì dá. Ọlọ́run ò tí ì dá. Èmi akọni ọkùnrin fúnra mi. Èmi kọ́lé oṣù.